Tẹ́ bá rà àwọn olùmọ̀ alùsùnà bó lẹ́yìn ṣe salamu alaykum, salamu alaykum, salamu alaykum. Sah wala la? Kò sápọnlé, irọ́ lásán tẹ̀ nǹkan tẹ̀ra yín jẹ. Ṣé súnà náà nìyẹn? Àní ẹ̀ ńgbà tẹ́ sọ pé àní kúnlẹ̀, ńgbà tẹ́ sọ pé àní dọ̀bà, ó wá túmọ̀ sí pé ká máa fi mú gúnmú. Wàláhì máa bà mí lọ́kàn jẹ́. Pé ah, kí á ní túmọ̀ pà ń tẹ̀lé súnà? Ẹ sì ti sọ wá lẹ́nu lọ́dọ̀ àwọn bàbá bàbá yín. Ẹ̀yin àwọn tó ń sọ fún wa pé ká má kúnlẹ̀ náà nìyẹn. Ẹlòmíì ò tẹ̀ pé bàbá rẹ̀ jókòó ní àti màmá yọ wá pé nọ́mbà. Àkóbá wàláì ẹ̀yin lẹ́yìn máa ń tọ́ ní tẹ̀ ń jọ ń fa kọ̀ọ̀kan mi. Wọ́n wàá sọ èmi sáà ni. So láwọn ẹni tó sì ṣe pé ẹ̀ pọ́n àwọn náà lè. Àwọn olùmọ̀súnà náà ṣe pọ́n wọn lé ni. Ẹ̀ pọ́n wọn lé. Ah, ṣebí súnà ànábì la ń tẹ̀lé. Ṣé sàhábà máa ṣe wọ́n máa ṣe gángangan sànàbì ni? Ah, ẹ̀ gbọ́n tọkùnrin yẹn sọ ni lọ́jọ́ tó ń ṣe Sulhul Hudaybiyah táwọn kèfèrí rán wa. Ó ní mo ti rìn, mo ti nágbára, mo ti nágboro. Mo rí báwọn èèyàn ṣe máa ń ṣe pẹ̀lú ọba wọn tí wọ́n máa ń pọ́n wọn lé. Èyí tí ì ra àwọn èèyàn kan rí tí wọ́n ń pọ́n ọba wọn lé tó bí àwọn sàhábà Muhammadu ṣe ń pọ́n lé. Wọ́n ń kúnlẹ̀ fánábì ni, tí wọ́n ń dọ̀bálẹ̀ fánábì ni. Bẹ́ẹ̀yàn gbégún bá dán o yóò déèyàn níwájú ànábì. Wọ́n yìí dọ̀bálẹ̀ fánábì, wọ́n yìí kúnlẹ̀ fánábì. Àmọ́ bó wọn ṣe wọ́n ń pa ànábì lé bẹ́ẹ̀ tó fi wá tó bẹ́ẹ̀. Sáwà ń pọ́n àwọn olùmọ̀ wa lé ni. Ẹ dákun, ẹ máa dáhùn, ẹ má ṣàbòsí. Sáà ń pọ́n àwọn olùmọ̀ wa lé. Ebi gbọ́ngbọ́n yìí náà ni ó lè fi mú kí n gan sùn àlẹkùn. Yóò tún á lọ mọ ẹfẹjọ́ sùn pé bẹ́ẹ̀ bá sálámà sí wọn ò ní dáhùn. Imú ló fi kí mi, imú lèmi náà fi dáhùn. Bí ẹnìkan tó wọlé ní ìsìn tó ní ẹ̀ dáhùn. Kí ló dé? Ó ní mo sálámà ni. À, mo ti dáhùn. Kayfa ma sallamta ajabt. Bó o ṣe sálámà lèmi náà dáhùn. Àwọn ẹni tí ó yẹ kẹ́ ẹ máa kẹ́kọ̀ọ́ yìí náà lọ́dọ̀ wọn, ẹ̀ ká wọn kún kankan. Wàláhì ẹ̀rù wa ń bà mí nígbà mi tó máa jókòó pé ah, káwọn èèyàn mọ̀mọ́ máa ṣírò súnà sí pé kéèyàn ya, kéèyàn ya sa, kéèyàn yọ ọmọ bú ọmọ ta ni wọ́n máa ń ro súnà sí. Tó fi dórí pé bàbá mi gan yóò bọ́ ọmọ rẹ̀ wá, yóò máa rìpọ́tù pé ha, bóun sì ṣe rí tẹ́ gbọ́n tẹ́ pọ́n lé ọmọ òun ṣe bẹ́ẹ̀, ó sì ní súnà ló ń ṣe, ọmọ lọ́ọ̀yà yàkúyà. A gbọ́dọ̀ tètè yẹ torí kí wọ́n má ba súnà ló kọjá. Ẹ gbọ́dọ̀ kíyè sára jama, àpọ́nlé ń bẹ nínú súnà. Ẹ rí nínú Adabul Mufrad, Abu Hurairah radiyallahu anhu, ó rí táwọn èèyàn méjì kan lọ, ó wá bí ọmọdé tó kéré náà àwọn méjèèjì wá pè. Ó ní bò ní eléyìí jẹ́ sí ọ? Ó ní bàbá mi ni. Ó ní tó bá jẹ́ bàbá rẹ̀ ni la tusammihi bismihi, ò gbọ́dọ̀ lákọ̀ ma lórí, ò gbọ́dọ̀ lákọ̀ ma lórí. Wala tataqaddam alayhi, ò gbọ́dọ̀ gba wájú ẹ̀ tẹ́ ń bá rìn lọ. Tẹ́ ẹ̀ bá ti jọ máa rìn dọ́gba, bọ́ sẹ́yìn rẹ̀. Wala tajlis qabla, ò gbọ́dọ̀ jókòó kó tó jókòó. À ń lọ dánilẹ́kọ̀ọ́, wọ́n gbé mọ́tò kalẹ̀, kí ṣé wò tó wọlé, àwọn ọmọ kí ó ti jókòó. Kí ló dé? Wọ́n ní sáà máa wà gáràn ni. Wàláhì mùsíbà, súnà wà nù, ṣé súnà nù? Ìbọ̀dọ̀ àwọn sàhábà ẹ̀ táwọn náà gbọ́ lẹ́nu ànábì sallallahu alaihi wasallam nu. Àwọn kan máa wá ṣe nǹkan kan, á máa forí fabricate gbogbo nǹkan tá à ń ṣe, á sì máa pé súnà náà, súnà wo nù? Má sọ̀rọ̀ síwájú kágbàlagbò tó sọ̀rọ̀. Sáwà ń ṣe bẹ́ẹ̀. Má máa bá gbàlagbà sọ̀rọ̀ kọ́ tẹ́jú mọ́. Sáwà ń ṣe bẹ́ẹ̀. Ṣe báyìí lẹ́kọ̀ọ́ náà ló kúnnú lé ayé wa. Kí ló bí Abu Fulana, Abu Fulana, Abu Fulana? Ibà pọ́nlé ni, àpọ́nlé ni kí wọ́n má bàa máa lákọ̀ mọ́ wọn lórí. Ṣé nínú súnà náà ẹni tó bá kàn ti jù mí lọ lásán ní lákọ̀ mọ́ lórí, ní tá a fi jù ní lọ ó jọjú orí lọ. Ẹlòmíín wà ní ìsìn ojú rẹ̀ wọ́n ṣe bí ọ̀rọ̀ tán lásán náà ni. So òun tí ẹni sọ Ọlọ́run ti gbéga gbọ̀nà mí, Ọlọ́run ti gbéga gbọ̀nà mí pálí kọ́lọ́run bó lè bá àṣàánú wọn náà. So ara àwọn ẹ̀kọ́ tí súnà kọ́ wa ẹja máa lò ó, kì í kàn sí pé kákan wà ígà pẹ̀lú pé a fẹ́ yọ àwọn èèyàn kúrò ní Islam. Nísìn ẹ rí i pé ẹni tẹ́ ti kọ̀ndẹ́mù yín pẹlẹgbẹ́ ni, ẹlòmíì súnà lọ́wọ́ àlọ́fà tó fi dẹgbẹ́ wọn. Ẹ̀yin ọmọ bẹ́ẹ̀, wàláhì tàláhì súnà lẹ́lòmíì wà lọ tó fi dẹlẹ́gbẹ́ wọn. Lédè tiyín tẹ̀ ń sọ òun, èmi ọmọ tí ń jẹ́ bẹ́ẹ̀ o.
Súnà lọ wá lọ tó fi di ẹni tí ń ṣe bẹ́ẹ̀. Ok, Ọlọ́run ti wá ràn wọ́n lọ nìsí, ìwọ ti wà advance jùlọ. Kí ló yẹ kí wọ́n ṣe? Ọ̀nà tí wọn náà fi fà á ló yẹ kí wọn náà máa wá. Nísìn, nínú àwọn ẹni tí ọ̀rọ̀ wa lè má jọjọra wọn, òun náà làwọn ẹni tí aláǹjọ ń ṣe súnà táwọn sì mà jù wá lọ. Àwọn yẹ kí wọ́n wà ń pẹ́ ẹni tí wọ́n máa kọ́ wa lẹ́kọ̀ọ́. Tó wá jẹ́ pé àwa tá a tí ì jẹ́ ọmọ kíw láwàá máa wò pé àwọn bàbá wọn ti wà condemn. Ṣé ká máa condemn wọn ló yẹ ni, àbí báwo ló yẹ ká máa ṣe pẹ̀lú àwọn olùmọ̀bá wọn? Torí pé nítorí dá mi lójú ni pé ìwọ kọ́ lọ dáadáa mà, ẹnìkan lọ pọ̀ sí ọ la. Ní tó bá fi mú ọ tí wọ́n jẹ́ kúrúntù tó ọmọ kéwú, tó fi jẹ́ pé olùmọ̀tọ́ ọmọ kéwú ni wọ́n wá ń fa fáìlì rẹ̀ ya, wàláì kìí ṣe wọ́n lọ dá mà fúnra rẹ̀, ẹnìkan lọ pọ̀ sí ọ la. Sọ ọ yẹ kó fi yérò àwọn tì pé tí n bá ti láǹfààní kan tí mo lè ṣe lára àmọ́ eléyìí, ẹ má jẹ́ njọ́ kan nínú ẹni tí wọ́n máa bàjẹ́. Ẹ má jẹ́ njọ́ kan nínú ẹni tí wọ́n máa bàjẹ́. Ẹ máa kíyèsí o, máa bá ń bà wọ́n jẹ́. Ẹni tí mò ń wí, ẹ máa wí fáwọn èèyàn. Ẹ yọ gbogbo wọn kúrò nínú Islam. Gbogbo àwọn ẹni tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, laysu mukhlisin, wọ́n yẹ ṣe ń tán ṣe ń torọ lọ. Sẹ́mọ̀tọ́fà nítorí pé at the end of the day.